Ìwà sùmọ̀mí eléyìí tó ń ṣẹlẹ̀ láwùjọ lórí fífipá bára ẹni lò, eléyìí tó kan gbogbo ènìyàn láìka ti ọjọ́ orí tàbí ipò wọn, sì ti ń fa ìpòrúurú sí ọkàn. Àwọn olùbánisọ̀rọ̀ tẹnumọ́ pé àwọn ìkọlù náà lè yọrí sí àìlera ọkàn àti ìbẹ̀rù fún irúfẹ́ ẹni tó bá kàgbákò irú ìwà bẹ́ẹ̀. Fatima Hasan bá wọn pésẹ̀ síbi ìpàgọ́ náà eléyìí tó wáyé ní gbàgede ìgbàlejò Ọba Ìwúsì ní ìlú Ṣàgámù tí àpapọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ Rẹ́mọ ṣàgbékalẹ̀ rẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ayẹyẹ kan tí àkòrí rẹ̀ ń jẹ́ "Jíjẹ́ kí aráyé mọ̀ àti láti múni ṣẹ kí a lè dẹ́kun ìwà ìfipábáraẹnilò lápapọ̀" fi hàn pé ìfọwọ́sowọ́pọ̀ jẹ́ nǹkan pàtàkì láti lè bá pèsè agbègbè tó fọkànbalẹ̀. Igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá Olúmẹ̀kọ́ Stella tẹnumọ́ pé ó pọn dandan kí àwọn aráàlú ní ìmọ̀ nípa bí wọ́n ṣe lè dẹ́kun ìwà ìfipábáraẹnilò, dídín ìwà ìtìjú kù, bákan náà ṣíṣàgbéga àṣà àti ìwà ọmọlúàbí láwùjọ. Àwọn olùbánisọ̀rọ̀ mìíràn náà tún ṣàfihàn ìdí pàtàkì tó fi yẹ kí á gbé àṣà ìbọ̀wọ̀ fún ara ẹni, kí á fi àyè gba ìbáṣepọ̀ ẹni ní àǹfààní. Bákan náà, fífi páńpẹ́ òfin mú àwọn sùnmọ̀mí yóò dẹ́kun irú ìwà tí kò yóò máa ṣe àtìlẹ́yìn fún ara ẹni. Láti Ìjẹ̀bú-Òde, Adétóyè Adégbènrò ló ti ń jábọ̀ ìròyìn.